Bó ṣe beautiful. Ojú ọjọ́ bó ṣe dán mọ́ránmọ́rán. A dúpẹ́ fọ́lọ́run. So, but notwithstanding, ó ṣì wù wá pé ká padà wá sílé, torí ilé gangan ní àbọ̀sinmi oko, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ. So in as much as our weather is beautiful, I still prefer pé ká padà sí ilé wa ní ilẹ̀ Yorùbá, tá a fi ń pè ní Yorùbá land. And that is the reason why ẹ wo weather yẹn bó ṣe clear, ẹ wojú ọjọ́ bó ṣe clear, bó ṣe clear, ó clear pa. Ojú ọjọ́ yẹn ó clear tó ń ṣe kékeré. A dúpẹ́ fọ́lọ́run. Mo kí gbogbo ẹ̀yin tí a jọ wà ní Europe. Mo kí gbogbo àwọn time táwọn àgbàlagbà máa ń like Europe lélẹ̀, tí weather yẹn tó bá ti lovely, tí gbogbo ẹ̀ ti ń dán mọ́rán, time táwọn àgbàlagbà máa ń love láti wà ní Europe lélẹ̀. The time táwọn olóṣèlú náà máa ń fẹ́ wá sí Europe lélẹ̀ pẹ̀lú àwọn ọmọ wọn, wọ́n wá ṣọlédé nígbà wọ́n bá ti kówó jẹ. Nígbà wọ́n bá ti kówó jẹ nílé, time tó máa ń fi wá ṣọlédé lélẹ̀. Jẹ̀rọ mọ̀ pé this is the best time to be in Europe, when the weather is so beautiful. Ó sì atẹ́gùn sì ń fẹ́ díẹ̀díẹ̀, but the weather is beautiful. So mo kí gbogbo wa o, a kú bó ṣe ń lọ lọ́tún lọ́sì, àdẹ̀kú gbìyànjú. Àṣeyọrí la máa ṣe. Ojú ọ̀run tó wà níbí báyìí tó ń wò lókè yẹn, òun náà ló wà nílẹ̀ Yorùbá. Wọ́n kọ̀ mọ̀ọ́mọ̀ jẹ́ kí tilẹ̀ Yorùbá kó má ní meaning. Ojú ọ̀run tẹ̀ ń wò lókè yìí, ojú ọ̀run ẹ̀ ó tó ẹyẹ fò. Ojú ọ̀run tó tó ẹyẹ fò yìí tẹ̀ ń wò lókè yìí ẹ̀ is the same thing in Yoruba land. The only problem that we have in Yoruba land is it is not working for Yoruba people. But ojú ọ̀run ti Europe, ó ń ṣiṣẹ́ fáwọn citizen wọn. So the question we should be asking our politician is, kí ló dé tí ojú ọ̀run ti bíbà ẹ, kí ló dé tó ń ṣiṣẹ́ tí tọ̀dọ̀ tí wọ́n dẹ̀ ṣiṣẹ́? That should be the question we should ask all these criminal politicians, pé kí ló dé tí ojú ọ̀run ti bíbà is working? You can see it is bright out there. So, but apparently kò lè yí ọ̀pọ̀lọpọ̀ because wọ́n ti gba Saturday kúrò lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. So this is a beautiful time. This is the time. Má lọ múra báyìí wọlé ní Nàìjíríà. Má lọ wọlé ní Nàìjíríà. Màá máa ní o ti múra bí military. Whereas àwọn terrorists continue to dress like a military personnel and kidnap people. But ordinary citizen dressed like this is a big problem. Ordinary citizen will dress like this. Problem ńlá ni. So mo kẹ́yìn yẹn wá pé a kú iṣẹ́ takuntakun. So the weather is beautiful. This is the best time to be in London, in America, in Canada, when the weather is so bright. Àbẹ́ ìrùn yẹn bó ṣe ń tàn sí mi lójú. I don't feel like coming back to Africa for now, since our weather is good and the weather is lovely. So kí ni ó fi wá ṣe l'Africa? Iya, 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 iya. So, but apparently we still love to be in Africa because Africa gangan ni ibẹ̀ ni adùn wà. Africa ní gbogbo resources wà. So, àṣírí kọ̀kọ̀ Elédùmarè, èèyàn tí gbowó ṣá. So this is the best time. Àbẹ́ ìrọ̀rùn yẹn bó ṣe ń ta sí mi lójú. Time táwọn náà máa ń wọ shade lélẹ̀, tí yẹn máa wọ glasses bí àwọn politicians yìí. Ẹ báwọn politicians yìí tó ń kówó jẹ. Àwọn politicians yìí tó ń kówó jẹ, tó ń kówó jẹ lọ́tùn lósì. Owó tó yẹ kó fi ṣe taráàlú, àwọn nìkan ló ń jẹ.
Àwọn aráàlú dẹ̀ ti bínú tán báyìí. What's going on in Rivers State? Everywhere is hot in Nigeria. It's hot like fire. Since tẹ́ sọ pé ẹni jẹ́ kí Nigeria kó divide, Tinubu will continue to do mistakes that will force every Nigerians to say, "No, no, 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 Jagaban, we can't live together anymore." Tinubu will do everything that will make it possible. Tinubu ló máa àṣìṣe ló máa bá lójoojúmọ́ tí Nàìjíríà máa fi pín. A máa ṣàṣìṣe lójoojúmọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá visa London fún summer, Ọlọ́run á jẹ́ kó fún yín o. Keep applying, keep submitting your application. Ọlọ́run á jẹ́ kó bọ́ sí. You will eventually come to UK. Oyè yín nísìn. Ọlọ́run á jẹ́ kẹ́ dé sí UK, kẹ́ wá bá Koiki Media. Kẹ́ wá bẹ́ mi náà ní UK. London nìkan kọ́ ló wà o. A ní Luton, a ní Leicester, a ní Birmingham, a ní Newcastle, a ní Manchester, a ní Liverpool. Liverpool níbi tó kó gbogbo àwọn ẹrú kọjá nígbà tó ń kó àwọn ẹrú wá sí UK níjọ́ náà lọ́hùn, torí omi wà níbẹ̀. Àìmọye àwọn ọmọ tó mọ bàbá wọn mọ́ tọ́pọ̀ gbà sí fún àwọn ìyá wọn tó bí àwọn ọmọ yẹn níjọ́ náà lọ́hùn. Àìmọye àwọn ọmọ tó ṣì ń wá bàbá wọn, bàbá wọn ti padà lọ sí Áfíríkà, ìbí bàbá ẹ̀ ti kú dànù. Ẹ so mo kẹ́yìn aláwẹ̀, àdúrà wa gbà. Ramadan ti ń lọ báyìí, ojú tí a jọ̀sán bí àwa báyìí, Lent náà dẹ̀ ń lọ díẹ̀díẹ̀. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa lọ́tún lọ́sìn. Ẹ rí i pé election kọ́ ló yẹ ká máa sọ̀rọ̀ mọ́ nísìnyí, ẹ ká máa sọ̀rọ̀ báyìí fi divide Nàìjíríà bọ̀. Bó ṣe wà lára àwọn olóṣèlú báyìí nísìn, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń gbé dùndún síta àtàkàrà. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ń gbé dùndún síta nísìn, wọ́n ní ẹ wá dìbò, dìbò kó gba, dìbò kó gba rẹ́sì, ìrẹsì dèríkà kan fún 4 years. Continue to deceive our people. Mo kí ń jàre bàbá mi dáadáa látàdó Èkìtì. Gbogbo ẹ̀yin tẹ́ ń ná data, ẹ má worry, gbogbo ẹ̀ máa níyànjú. Data náà free ní bíbá, but at least it's still available for use. Àwọn olóṣèlú kan fìyà fìyà wọ́n fi ń jẹra wọn. Ẹ jẹ́ agbọ́n olóyè Ìgbòho jàre, ká gbọ́ bó ṣe ń lọ.
Ìdí nìyí tó mú mi lọ síbẹ̀. Wọ́n ní mi sí ìjọba.
Wọ́n ní kò sí ìjọba.
Dá sí nǹkan tí ó kàn mí.
N tó kàn ló dá sí, ọmọ Yorùbá ni.
Níjọba bá wà tí ò sí fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹjọba lé lórí.
Ẹ lè rí dáadáa, inú òrùn la wà. Ẹ tíjọba bá wà.
Tí ààbò bá sí fún aráàlú tó rí ìṣèjọba lé lórí, aráàlú dìde fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ará ìjọ ti dìde fúnra wọn báyìí, wọ́n náà wọ́n ní gbà fún Tinubu. Àwọn àsárídòkòwò, wọ́n ti ní gbogbo pipeline làwọn máa finá sí. Ọ̀rọ̀ tó ń lọ yìí, ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà. A sọ fún Tinubu, kò dá wa lóhùn. Ẹ jẹ́ ká pépà, àwọn tó ń lọ ní pépà tèmi.
Àbí mo dédé pàṣẹ, àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹni ẹ̀wò láti bí ijọ́ mélòó kan sìn, bí ọ̀sẹ̀ bíi 2 sìn, nípa ọ̀rọ̀ àwọn Fúlàní.
Àwọn Fúlàní náà ni.
Ẹ wo dókítà wa, Dr. Fatai, PhD doctor, ọmọ Yorùbá tó kàwé, tó gboyè, ó wá lọ sílùú òyìnbó ní àìmọye.
Ó lọ kàwé, ó kàwé, ó ní PhD.
Ó wá dé.
Ó wá kówó dé.
Ó wá lọ lu bàbá ẹ̀.
Olórí burúkú Fúlàní kan ó wá pa.
Ó dá oko.
Ó dá oko ẹ̀gẹ́.
Àgbàdo, ẹ̀gẹ́.
Ó dá gbogbo ẹ̀.
Iṣu, oríṣiríṣi nǹkan, soya beans.
Fúlàní wá, Fúlàní ó dẹ̀ gbà ọmọ wa síbẹ̀.
Gángan bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá a ṣiṣẹ́. Fúlàní wa jẹ oko ẹ̀.
Àwọn astronaut ti délé padà.
Láti lọ bá àwọn Fúlàní sọ̀rọ̀.
Kí ló dé jẹ́ oko mi kẹ?
Láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé, ah, ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe.
Ló dé náà?
Kò yẹ kó rí báyìí.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Lórí ilẹ̀ bàbá mi.
Lórí ilẹ̀ bàbá mi.
Wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ṣapa.
Wọ́n dẹ̀ sápá. Àìmọye èèyàn bẹ́ẹ̀ tá a lè mú.
Wọ́n yẹ pọ́n kó ẹ lọ ṣapa ni wà ní kí Ìgbòho má sọ̀rọ̀.
Tó pa wọ́n. Wọ́n jí àwọn kan gbé, ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀.
Wọ́n gba 8 million, 8 million.
Wọ́n gba 10 million.
Nígbà tó yá gan, wọ́n lọ gbé ọmọ ọba gan sef.
Bàbá wa, ọ̀rọ̀ yìí dùn mí, ó bà mí lọ́kàn jẹ́.
Àbá ara àwọn tó ń ṣàbò fáwa.
Bàbá torí pé tó Ọlọ́run gbà wá wa.
Àwọn tó ń ṣàbò fáwa.
Tó ń sáàbò fún wa. Àwọn tí ò lẹ́yìn.
Àwọn tó lẹ́ni tó ń ṣàbò fún wọn kọ́.
Ìdí ni tó mú mi lọ sí.
Ìdí tó mú gbólóyè lọ nìyẹn o.
Ohun tí mo lọ fún ni pé láti lọ bá a.
Ní tẹ́ ń ṣe yóò dáa.
Ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ́ta. Ẹ ti ń gbé pẹ̀lú wa. Adẹ̀fà yìí gba yín.
A dẹ̀ ṣe jàǹbá fún yín.
Bá yín jà, àṣẹ kẹjọ jàmbá fún yín. Ọ̀rọ̀ tí mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀.
Lọ́ bá fàbọn yọ.
Mo gba ìbọn yẹn lọ́wọ́ ẹ̀ka.
Lọ́ bá fàbọn yọ.
Àgbà ìkejì tó yọ ìbọn mi.
Ìyẹn yìí, ẹ lọ́wọ́ wo fídíò yẹn, ó yìnbọn, wọ́n yìnbọn sólóyè Ìgbòho.
Sí mi. Kí tó lọ́gbà yẹn mọ́ lọ́wọ́.
Pé ah, wọn ò bájà wá.
Ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀. Wọ́n yìnbọn sí mi bẹ́ẹ̀.
Tí bá bá ìjà wá, tí bá bá ìjà wá, ẹ̀ ní dúró wò ó.
Tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe ṣe sí ọ̀rọ̀ jíjí gbé àti pípa.
Ẹ filẹ̀ wálẹ̀ náà.
Àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ̀ ní wọn lóko mọ́ yìí.
Ẹ sọ̀rọ̀ ah, Kúnlé Bakers, ẹ jẹ́ kéèyàn mi ẹ ní sùúrù. Ẹ tóun bá ti wọlé, ìgbà fi mọ̀ pé ó ti wọlé nìyẹn. Ọlọ́run àjẹ́ ọmọ àrí ṣe èèyàn ti gbowó ṣà. Kúnlé Bakers, Ọlọ́run wà pẹ̀lú wa, ẹ ṣé gan ni. Ìyá mi Dúpẹ́ Òjó ní well done Koiki and Igboho Òòṣà, Yorùbá nation no going back. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ ọ̀rọ̀ tó lóye sọ ní 2021. Mo rá àwọn tó wà lákùrẹ́, kọ́lọ́n foríjì gbogbo àwọn tó ti pa. Fúlàní kan ń ṣọṣẹ́. Èmi dẹ̀ máa ń sọ pé kò ń ṣe torí Fúlàní ní nǹkan kọ́ la ṣe fi gba Yorùbá nation. Ṣẹ́rí ti Fúlàní yẹn, àmọ́ nìyẹn, a fi gba Yorùbá nation torí pé a fẹ́ jẹ́ ọmọ Nàìjíríà mọ́. Àwọn kan wá báyìí pé Koiki bọ̀, báwo lẹ ṣe fi ṣe tọ́rọ̀ yóò ní díjà? The more people tá bá get involved, the less pé ó máa dogun. Èmi ò gbàdúrà kó dogun. Mo ò gbàdúrà kó díjà, but n tó máa ń jẹ́ kí n wò ní pé freedom, mo gbọ́ pé wọ̀ kí n ta ní Tesco. Tesco lélẹ̀ nísìn, product wọn kan tó ń tà lélẹ̀ Tesco dẹ̀ ni. It is not little thing, it is everything. Wọ́n ń ta freedom ní Òkòkò Michael. Àwọn tí wọ́n ń jẹran, tẹran wà lẹ́nu wọn, ẹran báyìí, ẹran wà ń bẹ̀, ẹran wà ń bẹ̀. Àwa fi gba gbogbo ẹran yẹn kúrò lẹ́nu wọn. Àwọn tó ń gbádùn ọlá, mo kí ẹlẹ́nkan sí Kúnlé Bakers, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A fẹ́ yọ ẹran kúrò lẹ́nu ajá. Ẹ̀wọ̀ ọba sánísìn, ó ti wà ní speaker lágége. Ìyẹn ọ̀tún ayé kò tún ayé anybody ṣe yàtọ̀ sáwọn agbèrò. Èmi ò dẹ̀ like máa lo language àwọn agbèrò because èèyàn ọmọlúàbí ni wọ́n, but àwọn politicians, Tinubu ló create agbèrò ní Lagos State. Òun ló sọ the most terrible president. Àwítọ́ wọn ní kọ́ máa pè ní terrible president. Àwọn tó ṣe tẹ́lẹ̀ náà, ìkan náà ni gbogbo wọn. A blame pé Tinubu ló da Nàìjíríà rú, but kí ló fẹ́ lọ fix? Kí ni Tinubu fẹ́ lọ fix ní Nàìjíríà? Kí ló lè rí fix? Ṣé iná ni Tinubu fẹ́ fix ni? Ṣé Nigerian Air ni Tinubu máa dá padà tí Buhari ṣe rántí? Ẹ̀yin diaspora, wọ́n sọ fún wa pé Nigerian Air á máa gbé wa láti London, á gbé yín láti America, láti Canada, láti European countries, á máa rù wá lọ sílé, á máa sanwó díẹ̀díẹ̀. Níbo ni Nigerian Air wà lénìí nísìn? Àtẹ̀gbọ́ pé wọ́n ti Nigerian Airways yẹn ti lulẹ̀, ìyẹn ti lulẹ̀. Níbo ni Nigerian Air wà? So the question is, kí ni President Bola Ahmed Tinubu, kí ló fẹ́ fix lára Nàìjíríà? Ṣé the judiciary system ló fẹ́ fix? The judiciary system tó ti wà bastardized? Ṣé INEC ló fẹ́ fix? Ṣé Tinubu lè allow a genuine election? Ṣé Tinubu lè allow pé kí genuine election wà nínú Nàìjíríà? The first election gan tó kọ́kọ́ máa ṣe, British lórí gẹ̀. So ẹ̀yin tí ẹ̀ ń endorse wọn, ẹ̀yin tẹ́ ń support wọn, ìtẹ̀yẹ ká máa bèrè ni pé ní which part of Nigeria ní Tinubu máa fix? Which part of Nigeria? Apá abo ló fẹ́ fix níbẹ̀?
Àti pé tó bá wá fix ẹ̀ tán, ṣó máa jókòó síbẹ̀ as a ruler bí ọba? Kò ní ní àsìkò kan tí tenure ẹ̀ máa tán. Tenure Tinubu máa tán. Tí tenure Tinubu bá wá tán yẹn, then what next? Ẹ ẹ̀yin akọni ẹ, but kò matter, ẹ another president á wọlé, ẹ á continue láti ibi tí Tinubu, well, Tinubu náà ti continue láti ibi tí Buhari ti parí. Ẹ wo ọdún 8 tí Buhari ṣe. The same Buhari, ó ń wọ London, ó ń wọ London látijọ́ tó ti ṣèjọba tán nísìn, kò wá gba treatment mọ́ ní London. Àgúnmu wo ló ń fún Buhari? Àgúnmu wo ló ń mu nísìn tí kò sick mọ́? Kí ni àgúnmu tó ń fún Buhari? Èmi náà fi máa mú irú àgúnmu yẹn, because when Buhari was in power, London rèé, ojoojúmọ́ ló ń wá sí London tó wá ń gba treatment. So what has changed? So don't let us deceive ourselves. Don't let us deceive ourselves. The situation of Nigeria has warrant that we need to sit down on the round table and allow Nigeria to dissolve. If you are married to an Igbo woman, that will not stop you from not living in either a new country or the other country of your choice. But when people doesn't want to understand that and continue to live in denial, the union has failed and the politicians are taking advantage that many gullible Nigerians does not understand their right from their left. You cannot use election to fix a problem that over 500 languages. Do you know the meaning of languages? Bí ṣe ń sọ English nísìn ló yá àwọn èèyàn. Tí bá tún padà sí Yorùbá, ọmọ Ìgbò tó bá wà níbàyí tó ò bá gbọ́ Yorùbá dáadáa, á kàn máa sọ pé they dey speak ngbàtí ngbàtí, ó bá tiẹ̀ lọ nìyẹn, torí tí mò ń sọ kò lè understand. Àwọn kan á ní ẹ ṣé tá a bá gba Yorùbá Nation yẹn, àwọn Èkìtì àti Oǹdó wọ́n nífẹ̀ẹ́ ara wọn, àwọn Ọ̀yọ́ ò lè bá kò lè bá àwọn Ọ̀ṣun ṣe. Ṣé Nàìjíríà tí gbogbo àjọ wà yìí, ṣé àbára wa ṣe as ọmọ Yorùbá, as Oǹdó àti Èkìtì? So kí ló ń fún yín ní audience pé tá a bá dá dúró? Ẹ mọ̀ tán pè ní kíyàn dá dúró ni. Tá a bá ti dá dúró, kò ń sọ̀rọ̀ Fúlàní nìkan là ń sọ, à ń sọ̀rọ̀ economy, à ń sọ̀rọ̀ sport. Ìwọ tó mọ basketball gbá basketball, ó mọ̀ pé nínú Nàìjíríà nísìn, o láti lọ ṣoògùn tó pọ̀, because ìwọ nìkan kọ́ ló fẹ́ gbá basketball yẹn as Nigeria representative. Ìwọ tó mọ bọ́ọ̀lù gbá, ó máa compete pẹ̀lú àwọn ẹ̀yà tó kù tó fẹ́ kó sínú squad Nàìjíríà. But a bá dá dúró, ta ní country tiwa, ó lè tí Britain ṣe nìyẹn. United Kingdom, àwọn mẹ́ta ló lọ represent wọn in any tournament. Wàá kó Wales lọ, wàá kó Scotland lọ, wàá kó England lọ, wàá tún kó Northern Ireland. Ìlú mẹ́rin ló ń represent United Kingdom. Ṣé bá àwọn forí orí tàwọn àwọn lórí méjì ni? Ṣáwọn United Kingdom, ṣé wọ́n ní orí méjì? So ìwọ tó ń tako Yorùbá Nation, o mọ̀ pé bọ́ọ̀lù tó mọ̀ gbà yẹn, tá a bá ti gba country wa, ta ní country wa lọ́wọ́, you will be one of our superstar. But star ò lè yọ nísìn, ògo ọ̀yọ́, because àwọn tó yẹ kó lò láti lọ gbá bọ́ọ̀lù, àwọn tó yẹ kó lò kó fi gbá bọ́ọ̀lù, wọ́n ti kọ́ ọmọ Ìgbò sínú ẹ̀, wọ́n kọ́ ọmọ Haúsá síbẹ̀, wọ́n kọ́ ọmọ Bendelite síbẹ̀. So even the sport alone, and we are talking about many sports, swimming, àwọn sport míì wà tó yẹ pé ìran Yorùbá fẹ́ ṣe tí kò wà registered under international sport. Bí bàbá mi Waris Jinode sọ, Pidgin English na 419 language. So òun defend Nigeria, whereas o lè rí àṣeyọrí ṣe lórí sport. Table tennis ló mọ̀ gbá ni, o máa lọ máa represent country ẹ tó ń pè ní Yorùbá country. O máa lọ máa represent country ẹ. O ní láti represent Nigeria because Nigeria ò ní fún ẹ ní that privilege. Wọ́n á lọ mú àwọn tí kò mọ table tennis gbá. Àìmọye àwọn tó wà lọ nísàlẹ̀ Èkó yẹn nígbà tí mo wà ní Lagos Island, taka toko taka toko, wọ́n mọ̀ gbá bọ́lé ní nísìn. Ẹ wo situation tá a wà, ẹ wo situation tá a wà. Kò sí sport kankan. Èmi gbà tèmi wà ní secondary school, Abẹ́òkúta Grammar School, èmi náà máa ń gbá bọ́ọ̀lù tátàtà díẹ̀ bọ́ mo ò mọ̀ gbá, but o ò lè gé mi torí màá pọ́n ẹlẹ́sẹ̀ ni, defender ni mí.
But kí n tó lọ pé mo fẹ́ wọ national team, mo gbọ́dọ̀ lọ bá àfáà kan pé ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi, ẹ bá mi ṣàgbẹ́rẹ́ sẹ́sẹ̀ mi kọ́ lè bá mú mi. Ẹ bá mi wà lọ wá, wà lọ wá wòlíì kan, ẹ jọ̀ọ́, ògo mi ò ní jáde. Àdẹ̀ ń sọ̀rọ̀, kò ń ṣe under national team nìkan. Nínú football, under 14 wà, under 12 wà, under 19 wà. Gbogbo yín lẹ máa lọ máa represent wa ní country wa. Ó dà pé ògbọ́n kan tó sórí èyí tó máa ń lọ represent Nàìjíríà tẹ máa ń jápa yẹn, ó ní láti jápa. Kí ló fẹ́ jápa fún? Àìmọye àwọn tó lọ wo football tó padà wá, àti spect àti supporter àti footballer, because tó bá rántí pé ha, nígbà London Olympic, àìmọye àwọn tó ya dànù. Ìwọ náà tó ń lobby ẹ supporter club, níjọ́ wo nìwọ rí ọmọ England tó lọ support English team ní any tournament tó dẹ̀ takú tó náà wò padà wálé mọ́? Èdìfẹ́ mu ni? Ṣé wọ́n sàṣe ni? Ṣé èdìfẹ́ mu ni? Ọmọ England á kúrò ní England, á lọ fún tournament as a supporter, kò ní wá padà wálé. Ṣé yẹn possible ṣá? Hello, hello, ta ló ń sọ̀rọ̀? Ta ló ń sọ̀rọ̀? Àwọn 419 làwọn eléyìí o. Tó bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn tó fi scam àwọn èèyàn ni o. Ta ló ń sọ̀rọ̀? Mo ti mọ̀, iṣẹ́ tó mọ̀ ṣe láyé wọn nìyẹn. Ó ti ní good afternoon. Ọmọ Ìgbò ni o. Good afternoon. Tó bá yá nísìnyí, máa ní there won't be one Yorùbá meeting. Ó ti rò pé àwọn ọ̀dẹ̀. Mo ti tó bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, torí bá jẹ́ pé jẹ́ ní ẹ̀ tó jẹ́ pé ó fi bá mi sọ̀rọ̀ tó jẹ́ àwọn èèyàn wa gangan, màá mọ̀. Ó ní good afternoon. Àwọn olórí burúkú ọmọ àlè. So kí ni mò ń try láti fàyọ tó ra fi parí ètò yìí? Kò ní pẹ́ púpọ̀. Mo kàn tún fẹ́ fi ṣí wa ní iyè ni. Ìwọ tó jẹ́ scientist, ẹ wo prophet scientist yẹn, wọ́n ṣẹ̀ dé láti space. Ọmọ tó ń pè ní space, àwọn tó lọ sí ojú ọ̀run lọ́hùn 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 lọ́hùn. Wọ́n ṣẹ̀ dé ní after 9 months, wọ́n ti kó wọn dé padà. Wàá máa bá wa design ni báwa náà ṣe máa rán àwọn èèyàn lọ sí space. Òun lélẹ̀, cord tó gbé wọn lọ, òun ní cord yẹn lélẹ̀, òun níṣẹ́ ti rí. Àwọn èèyàn ló wà nínú ẹ̀. Wọ́n ti padà dé after 9 months. Èèyàn kan ní, "I'm a footballer in Nigeria before I travel." Mr Peter Sunday, wọn náà máa ń gbá bọ́ọ̀lù ni. Ṣé kò ń ṣe pé football yẹn lẹ fi jápa, brother mi dáadáa? So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ jápa yẹn, ẹ pé torí ọ̀fẹ́ yíwú, gbogbo wa la máa níṣẹ́ tá a máa máa ṣe. Iṣẹ́ tí ò ní dá tèmi dúró, owó tèmi máa máa pa nílẹ̀ Yorùbá kò ní dá tiẹ̀ dúró. Do you know how many millionaires ni Chinese ni wọ́n lọ́n create lójoojúmọ́? Ṣìbẹ́ rí Very Dark Man tó lọ sí China? Mumsy mi ti lọ sí China yẹn rí. Mo tẹ̀ rántí mọ́ nígbà tíjọ́ kan tí mo sọ pé mumsy mi ò lọ China, wọ́n rántí lọ́wọ́ pè mí pé kí ló mí pé mo lọ China. O ti gbàgbé gbà tí o ní ṣọ́ọ̀pù tí mò ń ta computer accessories. Mumsy mi, bàbá yóò parọ́ o. Mo máa ń like káwọn ọmọ Yorùbá tó bá ti parọ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni Kóìkì, football yẹn lèmi fi já padà nu. Wọn náà ti wà ní Germany nísìnyí. Ọlọ́run bá ń kẹ́yìn. Ṣé gbogbo ẹ ti dán mọ́rán lọ́hùn? Ẹ ti kọ́ èdè, torí ẹni tó bá lọ sí Germany, ó gbọ́dọ̀ lọ kọ́ èdè. Ah, àwa Yorùbá a ti struggle gan tó pọ̀. Ẹ mọ̀ pé kíní yóò yé wa tẹ́lẹ̀. Àwa kàn fight pé let there be good governance, kí governance, good governance, kí ìjọba tó máa ṣiṣẹ́, tó máa ran àṣejọba tó ní ṣiṣẹ́ ní gbogbo wọn láti 1999. Àwítán wa ní Jagaban. Ẹ wo gbogbo Lagos State, ó suck gbogbo owó yẹn, ó sọ̀rọ̀ ẹ̀dí ọba lé wa lórí. Ó tún wá fẹ́ gbé ọmọ ẹ̀, ó tún fẹ́ gbé Ṣèyí Tinubu, ó tún fẹ́ gbé lé wa lórí. Ẹ̀yin ará Lagos, ṣé ìwọ ò lè jí governor? Tó bá fàyọ, tó bá fà bọ̀, ìwọ tó ń wò mí láti Lagos State, ìwọ náà o tó bẹ́ẹ̀, o jù bẹ́ẹ̀ lọ láti di governor. O need qualification púpọ̀, o kàn need pé kó fún wa ní manifesto ẹ, kò dẹ̀ ní political party. A máa ní political party tá a bá gba Yorùbá nation. Political party tẹ́mi bá join gan, ó lè yàtọ̀ sí tí wọ́n máa join. UK ní sèmi ò join Conservative, Labour Party lèmi join. A dẹ̀ ti lé Conservative lọ. Kò dẹ̀ sí tí Kẹ́mi Badenoch lè ṣe until tó bá di prime minister. Ìyẹn dẹ̀ sì di ó sì kọdún 3. So gbogbo tàpàtàpà tó ń sọ nípa immigration nìyẹn, tá a bá fún láyè tó bá wọlé ni.
Ṣèyí tẹ́ wà ní UK, ẹ tíwèé yóò tí tó, ẹ má bẹ̀rù Kẹ́mi Badenoch. Opposition leader ni, òun kọ́ ni prime minister. Opposition ni Kẹ́mi Badenoch, òun kọ́ ni prime minister. Tó bá òun kó pariwo immigration títí títí, as long as the Labour ò bá ti sọ pé n tó ń sọ yẹn, àwọn náà máa ṣe. So àníri jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ṣé ń gbádùn weather? Èmi ti ń gbádùn weather nìyẹn o. Ah, òrùn tí mo ti miss láfíríkà, mo gbọ́dọ̀ padà ti ń jẹ́ báyìí. Mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ mi, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa náà káàkiri. Elédùmarè á jẹ́ ká délẹ̀ lérí. Àní ṣìṣe, àní ṣìjà, àní ṣìmú, àní rìn níjọ́ tí Fúlàní bá wà lójú títì o, torí wọ́n kún ojú títì wa báyìí, wọ́n ń jíyàn gbé náà, jínigbé làwọn. Inflation Nàìjíríà, kò sí nǹkan tẹ́ máa ṣe sí. A lè blame Tinubu, àwọn ọ̀nà títí títí, òun náà kàn fi jẹ tiẹ̀ ní kàríkà shop. Jagaban, the terrible president. Wọ́n ní kọ́ máa bù pé terrible president. Ẹ wá náà wá lẹ́gbàá. Èèyàn wa, mo rí yín náà. Bàbá mi wà rí Jìnàdù ẹni ara lè tútù jáde, kí la máa ṣe sí báyìí? Àwọn oníṣẹ́ méjì. Thank you so much. Àdúrà wa gbà, inshallah wa kudiratullah. Àní ṣìṣe o, lágbára Jésù Kristi. Eriwo àyàgbó àyàtọ̀, àwọn ọmọ èṣù, àwọn ọmọ èṣù lájókòó yìí, àwọn ọmọ babaláwo. Mo kí gbogbo ẹ̀yin babaláwo. Àgbo àtọ́, obì á máa yàn, gbogbo á máa ṣiṣẹ́. Ẹ ògùn lákàyè o. Ìgbà kan ló máa ní má sùn mọ́ ògùn o, àṣé ògùn da, àṣé nǹkan tó da ni. Bíyàn bá rán, bó bá fẹ́ rán àṣàṣì sí ẹ, wàá rán ògùn padà sí ògùn, máa lọ, á lọ bá mi dí pẹ̀lú ẹ̀. Yorùbá Nation, no going back. Mo rí iná. Bye for now.